Wa tó lé, ojú wa tó kó.
Ǹjẹ́ ẹ tún ti gbọ́? Tẹ́ ẹ̀ bá tí ì gbọ́, ẹ farabalẹ̀, ẹ jẹ́ ń já yín sí i. Ọjọ́ burúkú èṣù gbomimu ló jẹ́ nípínlẹ̀ Ondo ní òpin ọ̀sẹ̀ tá a lò tán yìí. Bí àwọn 11 ṣe ṣe bẹ́ẹ̀ tí wọ́n jáde láyé látàrí ìjàmbá ọkọ̀ ojú omi pẹ̀lú ọkọ̀ ojú pópó. Àwọn márùn-ún ni wọ́n pàdánù ẹ̀mí wọn bí ọkọ̀ ojú omi ṣe ṣojú dé ní ìgbà tí wọ́n ń lọ sí ọjà láti lọ ṣe okòwò ojúmọ́ wọn. Ṣàìdédé ní ọkọ̀ ojú omi yìí ṣojú dé tí àwọn márààrún yìí sì dèrò ọ̀run arákejì ní agbègbè kan tí à ń pè ní Igbó Ńlá ní ìbílẹ̀ Ìlàjẹ lọ́hùn-ún. Ó ṣojú mi kòró kan eléyìí tí ọ̀rọ̀ ṣojú rẹ̀ sọ wípé ẹnìkan ṣoṣo òun nìkan ni orí kó yọ nínú ìjàmbá ọkọ̀ ojú omi yìí, nítorí wípé ó sì lo rọ́bà tí wọ́n ń gbé kọ́rùn lórí omi eléyìí tí olóyìnbó ń pè ní life jacket. Èyí nìkan ni orí bá ṣe é nínú àwọn wọ̀nyí. Àmọ́ wàyí o, ọ̀gá àgbà fún ẹgbẹ́ àwọn apẹja ní ìpínlẹ̀ Ondo, arákùnrin Benedict Oríoyè Ìgbàyí ṣèmóore. Ó wá ṣàlàyé wípé ẹnìkan ṣoṣo tí orí kó yọ nínú ìjàmbá ọkọ̀ yìí, òun lórí kó yọ látàrí wípé òun nìkan ni ó lo rọ́bà ìdáàbòbò ìmẹ́niléfòó lórí omi eléyìí tí olóyìnbó ń pè ní life jacket. Arákùnrin Benedict Oríoyè ó wá ṣàlàyé síwájú nígbà tí ó ń ṣe ìdárò pẹ̀lú àwọn ẹbí olóògbé wípé kí ìjọba ìpínlẹ̀ Ondo kí wọ́n dákun dábọ̀, kí wọ́n rọ gbogbo àwọn ènìyàn tó jẹ́ pé ó pọn dandan fún wọn láti gba orí omi rìnrìn àjò wípé dandan ni kí wọ́n máa lo rọ́bà ìdẹ́mìísí yìí, ìyẹn life jacket, tó bá ti jẹ́ wípé wọ́n fẹ́ gba orí omi rìnrìn àjò. Ó ní bí bẹ́ẹ̀ kọ́ ni, ó ní wípé ìjàmbá lọ́pọ̀lọpọ̀ lórí omi, ó ní kò ní dẹ́kun o. Ó ní pé ká ti bi eléyìí wò ó, arákùnrin kan tó jẹ́ wípé òun nìkan ni ó dòǹlà nínú ìjàmbá yìí, ó ní wípé ìbá má jẹ́ pé arákùnrin yìí lo rọ́bà ìdẹ́mìísí eléyìí tó ń jẹ́ life jacket ni, ó ní ẹ̀mí ẹ̀ ìbá tí má wà láàyè. Ó wá ń rọ ìjọba wípé kí ìjọba ìpínlẹ̀ Ondo jọ̀ọ́ o, kí wọ́n ṣe nǹkan tó yẹ láti ṣe ìpèsè fún àwọn rọ́bà yìí ní gbogbo àwọn ìdíkọ̀ ọkọ̀ ojú omi pátápátá, kí gbogbo àwọn arìnrìn àjò àtorí omi rìnrìn àjò kí wọ́n lè máa rí àwọn rọ́bà yìí lò lóòrèkóòrè tí wọ́n bá fẹ́ rìnrìn àjò wọn. Bákan náà ni àwọn mẹ́fà míì náà tún pàdánù ẹ̀mí wọn níbi ìjàmbá ọkọ̀ ojú pópó ní Ìkáràm ní Àkókó North West Local Council ní ìpínlẹ̀ Ondo. Bákan náà ni nígbà tí ọkọ̀ elérò 18 kan tí ó ṣèjàmbá tó ṣàìdédé tó sọ ìjánu rẹ̀ nù lójú ẹsẹ̀ ni àwọn mẹ́fà ni wọ́n gbẹ̀mí mì tí àwọn náà sì dèrò ọ̀run alákejì. Ó ṣojú mi kòró tí ọ̀rọ̀ náà ṣojú rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Monísọ́lá sọ wípé ó ní wípé ìṣẹ̀lẹ̀ ọkọ̀ náà ó ní ó le púpọ̀ tó jẹ́ wípé púpọ̀ nínú àwọn tó wà nínú ọkọ̀ yìí ni wọ́n farapa yánnayànna kó tó wá di wípé àwọn mẹ́fà nínú gbogbo àwọn 18 tó wà nínú ọkọ̀ náà ni wọ́n farapa yánnayànna. Àbẹ́ẹ̀rí kọ́lọ́n ṣáà máa ṣọ́ wa ni. Ó tún wá kà síwájú, ó sọ wípé ọpẹ́lọpẹ́ àwọn èrò tó ń lọ lójú ọ̀nà àti àwọn ẹlẹ́ṣọ̀ọ́ ojú pópó, ìyẹn àwọn NURTW, ó ní àwọn gangan ni wọ́n ṣe kòńgẹ́ ìṣẹ̀lẹ̀ yìí tí wọ́n sì kó gbogbo àwọn tí wọ́n farapa tí wọ́n kó wọn lọ sí ilé ìwòsàn pátá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kábíyèsí tìlú Ìkárá nílé Àkókó, Ọba Andrew Mahmood, ó sọ wípé ó máa ń sábà ṣẹlẹ̀ ní agbègbè yìí tó jẹ́ wípé gbogbo àwọn ọkọ̀ wọn a máa sọ ìjánu wọn nù tí yóò sì yọrí sí ìjàmbá eléyìí tí yóò gbẹnu tán. Kábíyèsí yìí wá rọ ìjọba wípé kó dákun dábọ̀, wípé kó bá wọn wá nǹkan ṣe sí ọ̀nà yìí láti dẹ́kun àwọn ìjàmbá ọkọ̀ eléyìí tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ lójoojúmọ́. Kábíyèsí tún tẹ̀síwájú, ó sọ wípé oníṣẹ́ rí bí ìṣẹ̀lẹ̀ tiẹ̀ ṣe ń ṣẹlẹ̀, ó ní kò dùn mọ́ mi nínú rárá. Ó ní àbí kí la ti ń gbọ́ wípé ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ lénìí, a tún gbọ́ wípé a tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lọ́la. Ó nítorí ìdí èyí, ó ní kí ìjọba ìpínlẹ̀ Ondo, ó ní kí wọ́n jọ̀ọ́ o, kí wọ́n dákun dábọ̀, ó ní láti dẹ́kun ìwà ìjàmbá ojú pópó yìí lójoojúmọ́. Ó ní pé kí ìjọba ìpínlẹ̀ Ondo kí wọ́n dákun dábọ̀, kán bá wọn wá nǹkan ṣe sí i. Èèwà yìí ní ilé tí a rí ní ìpínlẹ̀ Ondo ní ọ̀sẹ̀ tó kọjá yìí. Kí Ọlọ́run bá wa dóòlà ẹ̀mí àwọn tó ti kú, àwa tá a wà láyé, kí Ọlọ́run bá wa ṣọ́ ẹ̀mí wa.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.